Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share podcast yìí kí ó wọ ìgboro ayé lọ, nítorí pé Folúṣọ́ ìyá àbèjì tó kú kò kí ń ṣe ẹran, kò kí ń ṣe ajá. Ní orí ìkànnì yìí ni a ti mọ Folúṣọ́ ìyá àbèjì. Ní orí ìkànnì yìí ní àwọn platform mẹ́ta tí wọ́n ti gbé wá. Ó ṣe wá jẹ́ pé ẹni tí a mú ní orí ìkànnì yìí, tí a dáwó fún, tí a náà ń tọ́jú, ó wá kú bí ibi adìyẹ? Ó wá ṣe jẹ́ wípé ìkànnì kan ṣoṣo, platform kan ṣoṣo ló wá ń ṣe, ló ń jà fitafita pé à láti rí justice? Kí ló ṣe platform méjì tó kù? A ti ẹ̀ gbọ́ wípé platform Jókòó Tadé ó ti yọwọ́, ó ti yọ ẹsẹ̀ tipẹ́tipẹ́. Kí ló dé tó jẹ́ wípé platform tá a mọ̀ sí TMS House of Blog, Dorcas Adeyinka Empowerment, TMS House of Blog or whatever, tí wọ́n dẹ̀ wá tí wọ́n dákẹ́, tó wá jẹ́ wípé propaganda, thank you Àánú Olúwa, tó ti jẹ́ pé propaganda ló ń gbé síwájú? This is how Dorcas Adeyinka tó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú case ìyá àbèjì yẹn, ọ̀dọ̀ ẹ ló parí sí. Ó rí nǹkan kan sọ sí, àfi kó máa gbé propaganda àwọn tí ò tán mọ́ ìyá àbèjì, àwọn tó jẹ́ pé side ọkọ ẹ̀ ni wọ́n ti wá, tó dẹ̀ jẹ́ wípé ọkọ ẹ̀ yẹn ó ní challenging behaviour, ọkọ ẹ̀ yẹn ó máa ń lu ìyá àbèjì nígbà tí ìyá àbèjì wà láyé. Ó ṣe jẹ́ pé àwọn side wọn ló ń bá ló wá pìmọ̀ pọ̀ tẹjọ́ ń sọ? Thank you, Àánú Olúwa, thank you. Hello, ẹ káàsán o, mò ń gbọ́ yín. Ẹ káàsán, ọjọ́ kan pẹ̀lú. Ta ló ń bá mi sọ̀rọ̀? Mo wà lórí line, mo wà online. Okay, all right. Now, I am so angry, I am so annoyed because Ìyá Ìbejì, Folúṣọ́ Ìyá Ìbejì is a very, very vulnerable, vulnerable person. Ó wà vulnerable gan. Irú iṣẹ́ wọn ni mò ń ṣe níṣẹ́ bíbáyìí. Níbí báyìí, gbogbo àwọn tó dẹ̀ wà vulnerable bẹ́ẹ̀, tó ní learning disability or intellectual disability, gbogbo wọn ni ìjọba máa ń rí i pé wọ́n take care wọn. Àánú Olúwọ̀ṣìn, thank you very much. Ìjọba máa ń rí i pé wọ́n take care wọn. Àti ẹ̀wà gbọ́ wípé Nàìjíríà, wọn ò fi bẹ́ẹ̀, iye wọn ò ṣí láti máa ran àwọn tó ní learning disability lọ́wọ́. Àwọn wo ló ní learning disability? Àwọn tó jẹ́ wípé nígbà tá a bí wọn, wọ́n sọ wípé wọn ò lè jókòó nígbà tí gbogbo ẹgbẹ́ wọn ń jókòó, wọn ò lè rìn nígbà tí gbogbo ẹgbẹ́ wọn ń jókòó, ṣùgbọ́n àwọn míì nínú wọn, with their age, they are able to reach those milestones tó jẹ́ pé àwọn normal children máa ń live. Irú àwọn ọmọ wo ni wọ́n ní learning disability? Àwọn ọmọ tí wọ́n wà ní autistic spectrum. Autistic spectrum dẹ̀ ní ó wide gan, ó pọ̀. Irú wọn, wọ́n máa àwọn ọmọ tó wà ní autistic spectrum, inú tó ń bí mi ò jẹ́ kí n lè sọ̀rọ̀ dáadáa. Wọ́n máa ń ní challenging behaviour, wọ́n lè bínú. Irú wọn máa ń lack social skill. Wọ́n lè má lè wà níbi tí àwùjọ wà, kó jẹ́ pé tí wọ́n bá wà níbi tí àwùjọ wà, wọ́n máa ìmí lè máa sáré tàbí kó máa ṣe nǹkan tó wù wọ́n. Wọ́n wà nínú bubble tiwọn. But Nigerians, we don't have enough information, enough education about this set of people, and so ẹlòmíì àná ọmọ òun ti ya wèrè láti kékeré, ẹlòmíì á ní ọmọ aláìgbọràn ni wọ́n á máa nà, wọ́n á máa ṣe gbogbo ẹ̀. But níbi tá a wà ń bí, wọn kì í ṣe bẹ́ẹ̀. A dẹ̀ máa understand wọn invariably, wọ́n dẹ̀ máa meet milestone wọn. Ẹlòmíì, Tó bá wà nínú spectrum yẹn, nínú autistic spectrum yẹn, ó lè jẹ́ age 25 ló ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ dáadáa, ó lè jẹ́ age 18 ló ṣẹ̀ṣẹ̀ máa ṣe nǹkan bí àwọn ọ̀rọ̀ 10 years ṣe máa ṣe. The spectrum is very wide. Àwọn tó ní tó ń pè ní tó ní autism nìyẹn. Àwọn Down syndrome, oríṣiríṣi ló wà. Àwọn tó ní Down syndrome, àwọn yẹn, àwọn èèyàn tètè máa ń mọ̀ wọ́n torí ọrùn wọn máa ń fẹ̀ bákan, wọ́n máa ń ní two eyelids, ó máa ń ṣẹ́po, so wọ́n máa ń mọ̀ wọ́n because they have trisomy 21. Àwọn tó jẹ́ pé wọ́n máa sọ pé àwọn tó jẹ́ pé bóyá àwọn tó bí tó lóyún at the age of 40 ọmọ, but ayé ti gbẹgẹ́ ń sìn, anybody ló lè ní ọmọ tó ní Down syndrome. Àwọn míì dẹ̀ máa ń wà tó jẹ́ everything tí wọ́n ò rí bí fi wọ́n sí. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé cerebral palsy náà ní, tó jẹ́ pé bóyá during their birth ní o, àbí nǹkan kan ṣẹlẹ̀ nínú ìyá wọn ní o, tó jẹ́ wípé wọn ò form dáadáa. Oríṣiríṣi àwọn ọmọ ló ní learning disability tó wà nínú spectrum yẹn. Nínú wọn bá ṣe rí ni a ṣe lè, kò sẹ́ni tó diagnose ẹ̀, kò sọ máa ń diagnose èèyàn ni, èèyàn fúnra rẹ̀ ò kí ń diagnose ẹ̀, but bá ṣe rí tí wọ́n tó ń gbé ọ̀rọ̀ ìyá àbèjì, a rí pé ìyá àbèjì slow díẹ̀. In fact, ẹni gan tó jẹ́ ọkọ ẹ̀ gan, òun náà ní challenging behaviour tó wà lára àwọn gbogbo àwọn spectrum tá à ń sọ yìí. Now, nígbà tí ìyá àbèjì dórí ìkànnì, nígbà tí ìyá àbèjì dórí ìkànnì, gbogbo wa la mọ̀, àwa kan mọ̀. Nígbà tó dẹ̀ kú, ara wa tí wọ́n tún ń gbé dìde, tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀, ara wọn tó jẹ́ pé wọ́n kọ nonchalant attitude síkú ẹ̀ bẹ̀ tígbà tó wà láyé, they use that to score a point. Now, Dorcas Adeyinka, I want you to answer me. I'm not fighting you. I don't hate you, but I hate some of your behaviors. One, ta ló gbé ìyá? How did you get hold of ìyá àbèjì? Báwo ló ṣe rí ìyá àbèjì? Mo fẹ́ kó wá sọ síta. Wọ́n máa sọ pé a ní fídíò àṣekínní kan bọ́ sórí ìkànnì yìí, nítorí pé ìgbà tó ń jà fitafita, tó sọ nínú àwọn fídíò ẹ̀ kan wípé ìyá àbèjì ó ti wà ní under your care. Ta ló gbé ìyá àbèjì fún ẹ? Báwo ni ìyá àbèjì ṣe dé care ẹ? Báwo ló ṣe kúrò under your care? Dorcas Adéyínká, hey, ìlú òyìnbó la wà, o ò lè wá dé Nàìjíríà kó o lọ máa hùwà bí ẹni pé o ò mọ nǹkan kan nípa caring. You know a lot about caring. When you were taking the custody of Ìyá Ìbejì and her children, orí ìkànnì la wà tó o ti sọ wípé ẹ ti gbà wọ́n, wàá dẹ̀ máa tọ́jú wọn. Àwọn videos tó dẹ̀ ń fi síta, ó fi ń yé wa pé these people are under your care and that o dẹ̀ o máa ń jù wọ́n lẹ̀, ṣùgbọ́n tó bá tí nǹkan kan bá ti crop up láàárín ìwọ àti Àbíkẹ́ Jagaban Helping Hand Foundation, wàá bọ́ síta, wàá fi àwọn ìyá ìbejì jà. Dorcas Adéyínká, mi ò hate ẹ o, mo ò detest ẹ, ṣùgbọ́n this is about a life. How did Ìyá Ìbejì meet her death? Kí ni àwọn nǹkan tó ṣe? Ìyá Ìbejì is under your care. Dorcas Adéyínká, ó gbà wọ́n lọ́wọ́ Àbíkẹ́ Jagaban Helping Hand Foundation. Ẹ fún wa star o. Ó gbà wọ́n lọ́wọ́ Àbíkẹ́ Jagaban Helping Hand Foundation. Why tó ṣe jẹ́ wípé nígbà tí wọ́n kúrò ní care ẹ tàbí tó fẹ́ gbé wọn sílẹ̀, tó ò ṣe wá ṣó wa pé reason tó fi fẹ́ gbé àwọn people yìí sílẹ̀ nìyí o? You know that these people are vulnerable. Dorcas Adéyínká àti àwọn cohort ẹ àti àwọn tó ń tì ẹ́ lẹ́yìn àti àwọn tó ń fún ẹ lówó. Last year, you still shared 10 million on your platform. Why did you not think Láti ṣe àìdọ́dọ̀ àwọn ìyá ìbejì. Nígbà tí ìyá ìbejì ń sick, kí ló dé tó o gbé ìyá ìbejì lọ sí hospital? A rí evidence wà wípé ó lè gbọ́ fún mi. Evidence wà yìí pé nígbà tí ìyá ìbejì Folúṣọ́ àtàwọn ọmọ ẹ̀ tó wà ní under Abike Jagaban Helping Hand Foundation, ipe ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mejì at least, àrí pé ẹ̀ẹ̀mejì ni wọ́n gbé wọn lọ sí military hospital tí wọ́n lọ take care ìyá ìbejì àtàwọn ọmọ ẹ̀ méjèèjì. A rí evidence wà pé wọ́n treat àwọn ọmọ yẹn fún pneumonia. Evidence wà pé wọ́n treat àwọn ọmọ yẹn fún infection. Evidence wà pé wọ́n treat àwọn ìyá wọn, wọ́n treat Folúṣọ́ fún infection ní ẹ̀ẹ̀mejì ní military hospital tí wọ́n dẹ̀ tí evidence wà tó wà documented. Dorcas Adéyínká, nígbà tó gba àwọn ọmọ wọn yẹn, ìgbà mélòó ló gbé wọn lọ sí hospital? Ló gbé àwọn ọmọ lọ sí hospital ni mò ń sọ. Ìgbà mélòó ló gbé ìyá lọ sí hospital? A fẹ́ rí àwọn evidences yẹn. Eléyìí, ẹ lè sweep ẹ under the carpet, ṣùgbọ́n posterity a máa dá gbogbo yín lẹ́jọ́. Irú show mi, wọ́n lè gbé wá kó wá fi ṣe evidence fún yín ní court. Dorcas Adéyínká, I am challenging you to come out, to come and say what you did to that family, either positively or negatively. You neglected those family when they were under your care. For a whole year, you just talk lérèfé lórí wọn. What did you do to that family? And who are the people tí wọ́n ń lo platform ẹ lọ́wọ́lọ́wọ́ láti máa castigate àwa tá à ń sọ̀rọ̀ nípa ìyá ìbejì, tó dẹ̀ jẹ́ wípé àárín nǹkan kan àti wọ́ àtàwọn tó ń sọ̀rọ̀ yẹn tí ò sí anything tí ẹ ṣe fún family yẹn within the 2 years tí wọ́n wà under your care? 19th of April 2022, wọ́n ní ìgbà yẹn gangan ló já wọn gbà. Ó dẹ̀ gbọ́n ẹ pàgbó yí mi ká. How are you? Ó dẹ̀ gbọ́n orí pé ní orí ìkànnì sórí gbogbo nǹkan téèyàn bá fẹnu wọn ṣe, ìwọ fúnra rẹ̀ ló wá sọ wípé they are under your care. And when you decided that their problem is too much for you, whatever is going on in the family is too much for you, Dorcas Adeyinka, why don't you come out and hand them over to appropriate authorities? You have an NGO. I am challenging you and I'm challenging Dorcas Adeyinka Foundation that you as the executive director, Dorcas Adeyinka, MS ọ̀dà ẹ máa ń ṣì ẹ máa ń pè ní Mrs, kò ń ṣe Mrs Dorcas Adeyinka, MS Dorcas Adeyinka. You came out, you said it with your mouth that Iya Ibeji and her family are under your care. When you said it ní ojú gbogbo ayé, when you were tired of whatever is going on in that family, when you cannot handle it, nítorí pé nínú eléyìí tó tún jù lánàá, ó ń sọ wípé ó máa ka bàbá ìbejì àti àwọn ọmọ ẹ̀ àti gbogbo wọn, wàá máa fún wọn ní owó ní oṣooṣù títí. Nígbà tó mọ̀ wípé o ò lè ṣe é mọ́, tó mọ̀ pé o ò lè ṣe é mọ́, bí agbára ẹ ò gbé, why don't you come out online and say pé agbára mi ò gbé mọ́? Tó o bá tiẹ̀ mọbi tó yẹ kó lọ, ó mọbi tó yẹ kó lọ, nítorí pé ọ̀rọ̀ àwọn ọmọdé yìí wà lára nǹkan tó fi lọ form, tó fi register Dorcas Adeyinka Foundation ní Nàìjíríà.
Ọdún gbà tó gba àwọn ọmọ wọn yẹn, ò tí register Dorcas Adéyínká Foundation, but along the line, nígbà táwọn ọmọ yẹn, àwọn ọmọ méjì yẹn àti ìyá wọn àti bàbá wọn tí wọ́n wà under your care, you registered your foundation, Dorcas Adéyínká Empowerment Foundation. You registered it in Nigeria. And so you know the intricacies and the atrocities and everything that involved in what you have done. Where are the twins? Why did you leave them unattended? Why did you abandon them? Why did you neglect them and did not tell the world? Police station ló ti gbà wọ́n, ó hijack wọn ní police station ní Alágbọ̀n. Ó gbà wọ́n níbẹ̀, ó ṣe lọ kó wọn síbẹ̀ padà. Ibo ló gbé wọn lọ, Dorcas Adéyínká? Torí wọ́n máa sọ pé, "À, obìnrin yìí, why are you coming?" I am not coming for Dorcas. I am coming out because a life was lost. A life had been lost. Ẹni tó dẹ̀ kú, èèyàn ló bí, and she's a vulnerable person. And they all know, Dorcas Adéyínká mọ̀ pé this person is vulnerable. Then why did you not, when you know? Kò sẹ́ni tó force ẹ láti gbà wọ́n, kò sẹ́ni tó lè force ẹ láti take care wọn, but nígbà tó mọ̀ pé o lè take care wọn, Dorcas Adéyínká, why did you not go and tell the appropriate authorities pé I can't deal with these people no more, I have no resources to deal with them, and I'm returning them to the appropriate authority? You don't need to know anybody. You can go to the Ministry of Social Welfare and Social Development, Ministry of Social Development and Welfare, or whatever they call it in Lagos. You can go to Ministry of Women Affairs and Social Development in Lagos. You can go. Dorcas Adeyinka, you think because oní bàbá nígbẹ́jọ́, you can do anything at any time to anybody? Ìyá Ìbejì is a vulnerable person. Why? Why? Dorcas Adeyinka Empowerment Foundation, that Ìyá Ìbejì and her children, her four children and her husband are under your care. Why tí Ìyá Ìbejì fi kú? You abandoned them in an uncompleted building, a room that was rented for 2,000 naira. Ẹni tí ò ní, ẹni tí ò ẹ ẹ ẹ Adeleke Dáre Adéwálé, orí ẹ mo bọ̀ lọ́jọ́ nǹkan. Madam, rest now. You are just shouting for nothing. You can report the case. You can. Why don't you go? Adeleke Dáre, why don't you go and report the case to the police station? Torí pé olórí burúkú ni ẹ́. I am using my platform to create awareness about all NGOs in Nigeria that are not doing the needful, like Dorcas Adeyinka Empowerment Foundation, tó neglect odidi èèyàn tó fi kú. Wọ́n ní kẹ́mi lọ sí police station. Ṣọgbọ́n pé Nàìjíríà ni mo wà ní. Why can't you go, you idiot? Why can't you go? Olórí burúkú Adeleke Dáre Adéwálé, why can't you go and report to the police station? Orí ẹ burú. When I'm creating a nígbà tẹ́mi create awareness, ẹ̀tọ́ ti anybody ní láti lọ report case yẹn ní police station ní Nàìjíríà. I'm creating awareness here. I'm telling you nǹkan tí ò dáa. Ẹ máa bo nǹkan tó dáa, ẹ máa dúró sábẹ́ ẹ̀ka kan, ẹ máa bo nǹkan tó dáa, all because pé ẹ like èèyàn kan. Ẹni tí ó bá like mi á sọ fún mi nígbà tí n bá ṣe nǹkan tí ò dáa, á correct mi, á mú mi lọ sí ojú ọ̀nà tó jánà. Èmi gan ni mo fẹ́ràn Dorcas Adéyínká. Èmi tí mo fẹ́ràn ẹ̀ ni mo ń sọ̀rọ̀ yìí, nítorí pé ó ń déwájú dẹjọ́, ó ń dẹ́yìn ìdásọ̀. Dorcas Adéyínká Empowerment Foundation, what happened to Funsho Ìyá Àbèjì àbí Folúṣọ́ Ìyá Àbèjì? Why did she die abruptly? They are supposed to be under your care. We need answers. We need answers. Nítorí pé bẹ́ẹ̀ ṣe máa máa ṣe ní tẹ́lẹ̀, máa máa pààyàn ní Nàìjíríà, tẹ́ máa máa fún wọn lóúnjẹ tí ò dáa, tẹ́ máa máa fún wọn ní expired rice, expired garri, expired kí lẹ máa ń jẹ, sẹ̀mó, Tó máa máa pa wọ́n, tẹ́ máa sẹ́pọ̀rẹ̀ lẹ́ ń ṣe. Dorcas Adeyinka Empowerment Foundation, what happened? Come online. Stop bragging that you know this, you know that, you know all the big big guns in Nigeria. Ṣẹ́rí, ẹ lè pààyàn ní o, ṣùgbọ́n Ọlọ́run arínúròde olùmọ̀ràn ọkọ̀ á ṣe ìdájọ́ yín. Ẹ lè rò pé Folúṣọ́ Ìyá Ìbejì ò léèyàn, ṣùgbọ́n ó ní Ọlọ́run. Ó lè jẹ́ àtẹnujẹ náà ló mú òun débẹ̀ yẹn o, but because she's vulnerable, because she doesn't know what she's doing, because she has intellectual disability, because she had learning disability, ó lè má mọ nǹkan tóun ṣe. Ìwọ tó ní ọpọlọ pípé, ìwọ tó ní ọpọlọ pípé, tó dẹ̀ sọ wípé o fẹ́ máa ran àwọn èèyàn lọ́wọ́, o fẹ́ táyé ṣe, ṣé ayé ló ń tún ṣe yìí, Dorcas Adéyínká, àbò ń bayé jẹ́? Ṣé ayé ló ń tún ṣe yìí, àbò ń bayé jẹ́? Nítorí pé mo ní mo fẹ́ kó wá sọ ibi tó lọ ti gbé sílẹ̀ pé èmi Dorcas Adéyínká o, or your representative, I am representing so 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 and so Dorcas Adéyínká Empowerment on behalf of Dorcas Adéyínká and all the trustees of Dorcas Adéyínká Empowerment Foundation. Mo wá gbé àwọn ìyá ìbejì sílẹ̀. Ibo ló ti gbé wọn? Ibo ló ti rí wọn? Ibo ló já wọn sí? Why tó fi já wọn síbi tó já wọn sí? Why tó fi ṣe bẹ́ẹ̀? Wá sọ fún wa náà, wá sọ lórí ìkànnì, nítorí pé ní December àbí January, wọ́n ní o sì lè sọ wípé ibi báyìí ni àwọn wọ́n sọ pé kó lọ, àwọn ọlọ́pàá ní kó lọ mú àwọn, kó lọ mú ìyá ìbejì wá, kó dẹ̀ sẹ́ pé ó mọ̀ ibi tí ìyá ìbejì wà. Ó náà mọ ibi tí ìyá ìbejì wà ló sọ o. And that was just this January, àbí? And báwo ni ìyá ìbejì ṣe kú? Báwo ni ó ṣe kú? Ṣebí under care ẹ ló wà. Ó fẹ́ pa wá lẹ́nu mọ́, ó lè pa wá lẹ́nu mọ́ o. Àwa ò kí organization ẹ ṣọba pé ìgbà tí mò ń sọ̀rọ̀ pé Àbíkẹ́ Jagaban Helping Hand Foundation, àwọn ló wò wọ́n last, wọ́n dẹ̀ kó wọn lọ sí hospital. Sórí pé Àbíkẹ́ Jagaban Helping Hand Foundation ni mò ń sọ. So Dorcas Adéyínká Empowerment Foundation, ìwọ ló ní foundation yẹn. Under foundation yẹn ló ti gbà wọn ìyá ìbejì. Ibo ni ìyá ìbejì wà? Ìgbà wo ló gbé ìyá ìbejì sílẹ̀? Organization wo ló transfer ẹ̀ fún? Agency wo ló gbà lọ́wọ́ ẹ? Àwọn nǹkan tá a fẹ́ kó wá sọ online nìyẹn, torí pé gbogbo àwọn nǹkan tó ń ṣe online, irú ọmọkùnrin tó pèrè ẹ̀ ní àbúrò bàbá àbèjì tó wá sọ̀rọ̀ online kò wá, gbogbo nǹkan tó ti ń ṣe, ó ṣò pé o ò ní empathy fún ẹni tó kú. Even ọkùnrin tó pèrè ẹ̀ ní bàbá, ní àbúrò bàbá àbèjì, kò sí empathy nínú ẹ. Ẹ̀yin kìrí kan, ẹ̀yin tẹ́ni kìrí kan, kí ni ẹ̀yin family yẹn gan ṣe? Àtẹlẹ́yìn tó wá sọ wípé wọ́n gbé ìyá àbèjì lọ́wọ́ lọ gba abẹ́rẹ́ fún, kí ni ẹ̀yin family yẹn gangan ṣe fún àwọn ìyá àbèjì? Under tiẹ̀ náà dẹ̀ ti ń sọ̀rọ̀, which means you have some people within the family tí ẹjọ́ ṣe lápapín, tẹ mọ bí tẹ gbé ìyá àbèjì sí. Ṣé family yẹn ló àwọn ló hand over ẹ̀ fún ni? Ṣé àwọn tó sọ̀rọ̀, àwọn ọkùnrin méjì tó wá sọ̀rọ̀ lórí platform ẹ̀ tó gbé jáde yẹn, ṣé àwọn ló hand over ìyá àbèjì fún ni? How are you, Tolúlọpẹ́ Gaba? God bless you. Ṣé àwọn ló hand over ìyá àbèjì fún ni? Nítorí pé àwọn Àbíkẹ́ Jagaban Helping Hand Foundation, wọ́n hand over ìyá àbèjì àtàwọn ọmọ sí police station o. Ibẹ̀ ló ti jágbà. Ó dẹ̀ lè jágbà, ó lágbára ẹ̀ ní. Nígbà tí agbára ò dẹ̀ sí mọ́, tó fẹ́ gbé ìyá àbèjì sílẹ̀. Agbẹ́dẹ́gbẹ́yọ̀, how are you? Monica Mure, how are you? Ayọ̀ tó sure, God bless you. Nígbà tó fẹ́ gbé ìyá àbèjì àtàwọn ọmọ ẹ̀ sílẹ̀, tó ò ní agbára mọ́, agency wo ló gbé fún? Ṣé àwọn agencies, àwọn ọlọ́pàá ló kó wọn fún ni, àbí àwọn agencies míì, àbí Ministry of Women Affairs and Youth Development. Àwọn wo ló hand over ìyá àbèjì lé ọwọ́ wọn báyìí? Torí number one, ò ní láti gbà lọ́wọ́ anybody kó nígbà tó mọ̀ pé these people are vulnerable. Ìlú òyìnbó ló ti wá, ìlú òyìnbó ló ti wá, Dorcas Adéyínká, ìlú òyìnbó ló ti wá. Bó o tiẹ̀ rí wọn he lẹ́gbẹ̀ẹ́ títì, o ò lè sọ wípé torí pé o rí wọn he lẹ́gbẹ̀ẹ́ títì, o wá fẹ́ gbé wọn lẹ̀ pé ẹ̀gbẹ́ títì yẹn ló máa lọ gbé wọn sí. Jókòó Tadé ọmọọba, ó rí wọn lẹ́sẹ̀ títì nígbà tó máa foundation, àgọ́ ọlọ́pàá náà ti jọ exchange. Nígbà tí àwọn Àbíkẹ́ Jagaban Helping Hand Foundation tí wọ́n máa hands off, àgọ́ ọlọ́pàá náà lọ kó wọn sí, right? Wọ́n wá rìn lọ lágọ̀ọ́ ọlọ́pàá, ìwọ wá rí wọn he, ó wá dẹ̀ fi ìpojú títì tí wọ́n ti rí wọn he yẹn, nígbà tí agbára ẹ ò tó, ibẹ̀ ló fẹ́ gbé wọn sí. No, that is not possible. That is what is called neglect, and I am safeguarding you. I am safeguarding you, Dorcas Adeyinka Empowerment Foundation. I am safeguarding you as a nurse, as an intellectual disability nurse that is registered within the United Kingdom. I am safeguarding your organization that you did not go through the right process. You did not. How can you see somebody that is vulnerable wherever you got them from? You took them under your care. You announced. You announced on your platform that these people are under your care. Yes, she neglected them. She isolated them. You abandoned, you isolated them, then you abandoned them. Where are the organizations or agency that you handed them over when you cannot take care of them anymore? There is no sin that, wo, I don't want to have my organization look after or my foundation look after this set of people. I can't handle them. I don't have the resources. But the onus is on you, Dorcas Adeyinka. I want you to show us or to come out and speak about who you handed them over to. Wàláì, tó bá ti sọ, ó ti kúrò lọ́rùn ẹ pé when I can't handle them anymore, I handed them over to police station Alagbon, police station wherever, or I handed them over to Ministry of Women Affairs and Youth Development, or I handed them over to the Director General or Permanent Secretary of one ministry or the other, or Ministry of Health, or in one hospital. I handed them over there. Wàláì, kò sí case fún ẹ, kò sí ọ̀ràn fún ẹ. But because you have not come out to show us the contrary, all we heard from you was that you were taking care of them. You are going to furnish the apartment. You are going to set up so, so, so and so. You promised them heaven and earth. Now, one question tí èmi ń béèrè rèé o. Àwọn nígbà tó mọ̀ pé o ò lè hand wọn, tó ò lè ṣe fún wọn mọ́, agbára ẹ̀ ò gbé, o ò lè tọ́jú wọn mọ́, ẹni tó wá hand over wọn lé lọ́wọ́, ìyẹn ni mo fẹ́ mọ̀. Ẹni tó hand over wọn lé lọ́wọ́, torí pé o mọ̀ pé vulnerable person ni wọ́n, vulnerable people ni wọ́n, ẹni tó hand wọn lé lọ́wọ́, òun ni mo fẹ́ mọ̀. Bẹ́ẹ̀ ni ìyáláyà ẹ̀ ló ń pariwo. Ó ṣe jèrè Grace Ìdòwú, thank you very much. Màá block ẹ off. Mo fẹ́ ṣàpẹ́ mi like wọ́n máa kọ́ máa comment. Èmi fẹ́ rí comment wọn. Comment wọn tí ò bá ti ní làákàyè, àwa a máa máa report irú ẹni bẹ́ẹ̀. Facebook á dẹ̀ block irú ẹni bẹ́ẹ̀. Ibi tí platform mi dé dúró nìyẹn. One question kémi ń béèrè lọ́wọ́ Dorcas ni pé You can see anybody anywhere. O lè gbá, o lè rí èèyàn ní anywhere, ṣùgbọ́n o lè sọ pé torí pé ojú títì tó ti rí èèyàn mú nígbà tí agbára ẹ̀ ò ká mọ́, o tún lọ já sójú títì yẹn. That means pé o ò tó nǹkan tó ń pera ẹ. Because when you want to take care of a vulnerable person, when you cannot take care of them anymore, you have to hand them over to a government agency or a non-governmental agency. So I want to know, I'm challenging you. Torí pé wọ́n nísìnyí wọ́n hate ẹni o, wọ́n pariwo ẹni o, tó bá jẹ́ pé any person ló ṣerú, tó bá jẹ́ pé àwọn Àbíkẹ́ Helping Hand Foundation ló ṣí mọ́ lórí, bí mo ṣe máa wá call wọn out lélẹ́yìí. Tó bá jẹ́ pé èmi náà ló ṣí mọ́ rí, bẹ́ẹ̀ ṣe máa call me out lélẹ́yìí. Tó jẹ́ pé anybody lórí platform yìí ló ṣí mọ́ lórí, bí mo ṣe máa call wọn out lélẹ́yìí. It's not a matter of somebody hating on you, Dorcas. I don't hate you. I don't hate on you. But when you did not do the needful, we have to call you out because you always think you know how to do everything. Everything. Gbogbo nǹkan ló mọ̀ ń ṣe, gbogbo nǹkan ló wà versatile about. But this one, you got it wrong. Bola Tito Amope, how are you? You got this one wrong totally. And I'm creating an awareness that everybody that is helping in Nigeria, when you help somebody and you know that you cannot continue, you don't leave that person on the street anymore. You go to a government agency and hand them over to the ẹ ṣé bàbá mi Kẹ́hìndé Aboríṣàdé. Ẹ lọ hand wọn sí government agency tàbí kẹ́ lọ hand wọn over sí non-governmental agency. Dorcas Adeyinka, what did you do? When you know that you cannot handle the case of Iya Ibeji again, what did you do? Where did you take her? Did you take a shortcut? Did you take a shortcut? Wàláì àsí ní Nàìjíríà ni. Tí n bá wà ní Nàìjíríà, màá ti pè ẹ́ lẹ́jọ́, màá ti mú ẹ lọ sí àgọ́ ọlọ́pàá, màá ti sọ gbogbo nǹkan tó ṣe fún wọn, torí pé mo fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó o lè handle ìyá ìbejì àti family ẹ̀ mọ́, ibi tó o já wọn sí, ẹni tó bá ẹ já wọn síbẹ̀, ibi tó o já wọn sí, àfẹ́ mọ́ ọ́. Torí orí ìkànnì ló ti ń ṣe fùrìgàgà, ló ti ń ṣe fùrìgógó, tó o ti ń ṣe wípé owó ló lè ṣe nǹkan kan. Sórí pé ọgbọ́n orí owó ò rà á? Pẹ̀lú gbogbo owó tó o ní, gbogbo owó tó ń fún ẹ ní orí lórí empowerment ẹ, o ò lè kọ́lé fún ìyá ìbejì àti ìyá àti àwọn ọmọ ẹ̀. Fọlá Tinubu tó lọ́wọ́ 10, tẹ́wọ́ ẹ̀ méjì pé, tó lẹ́sẹ̀ méjì, tí ara ẹ̀ pé ṣánṣán, tí orí ẹ̀ pé, òun ló kọ́lé fún. Ṣé o rí i pé o máa ń jà láti fi ṣe score ni? Pepper dem ló máa ń ṣe. Ìyá ìbejì tó ní ìdílé àti bàbá ìbejì tó ní ìdílé, ò kọ́lé fún wọn, Dorcas Adéyínká, torí pé orí pé orí wọn ò gbọ́, orí wọn, orí tí wọ́n kọ́ kọ́ fi wọ́n ṣe ètùtù lórí wọn, lórí wọn bá lọ, orí wọn ò jáwó fún ẹ lórí ìkànnì. O ò lè kọ́lé fún àwọn tó wà vulnerable. Owó kọ́ ló máa ṣẹ́ pé òní. Fọlá Tinubu tó ní ọwọ́ méjì, tó lẹ́sẹ̀ méjì, ó kọ́lé fún, ó kọ́lé fún. Kí ló dé tí o ò lè kọ́lé fún ìyá àbèjì tó wà mentally retarded, tí ọkọ ẹ̀ ń kọ́, tí ọkọ ẹ̀ ní challenging behaviour? O ò lè wo sùnsùn kó o tiẹ̀ kọ́lé fún àwọn ìbejì yẹn.
O ò lè kọ́lé fún àwọn ìbejì yẹn. Fọlá Tinubu tó bímọ mẹ́rin fún bàbá mẹ́rin, òun ló lè kọ́lé fún. Dorcas Adéyínká Empowerment Foundation, ó dìbò. Ìyá àbèjì tó ní ìdówó, tó ní ìdówó láti lọ sí hospital, tí o mọ̀ pé ó sick, tó o mọ̀ wípé ó sick, o abandon ẹ̀. O lè fi 50,000 fún wọn lóúnjẹ tán lóṣù. Tó bá ra gàárì kóńgò 10, tó ra ẹ̀wà kóńgò 5, tó ra rice kóńgò 10, tó dẹ̀ fi owó sí fún wọn, family yẹn ò lè ná, wọn ò lè ná 70,000 fi jẹ oúnjẹ tán. Ọmọ mi túsọ túsọ, ṣùgbọ́n ẹnu ẹ̀ òun lọ́nà òun kọ́lé fún Fọlá Tinubu. Let us accept it. Why tí ò lè kọ́? Owó tó fi kọ́lé fún Fọlá Tinubu yẹn, wọ́n lè fi kọ́ ilé márùn-ún fún àwọn èèyàn. Ilé tó ń ṣò wa pélé Fọlá Tinubu yẹn, o lè fi kọ́ two bedroom flat, two rooms and a sitting room with one toilet, one good toilet fún ìyá àbèjì àti àwọn ọmọ ẹ̀. Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe? Both of them are under your care. Àwọn ọmọ Fọlá Tinubu tó ní ọwọ́ tí ò sí nǹkan kan tó ṣe wọ́n. Fọlá Tinubu lọ́wọ́ méjì, ó lẹ́sẹ̀ méjì, ó láyàn méjì, ó nídìí tó ń jù ní party káàkiri. Àwọn ọmọ Fọlá Tinubu, wọ́n ń lọ sí school. Ìyálóde, how are you? God bless you, ma. Ẹ ṣé mà, mo ti correct ara mi. The last time yẹn, tí bá ti fẹ́ pé Àbíkẹ́ Jagaban, mo máa wá fẹ́ sọ pé Àbíkẹ́ Adé. Mo sorry, àǹtí, ẹ má bínú. So mo ti ń correct ara mi sìn. Àbíkẹ́ Jagaban Helping Hand Foundation, mo ti correct. Now, kí ló dé tó jẹ́ pé àwọn ọmọ ìyá àbèjì wọn ò lọ sí school, àwọn ọmọ Fọlá Tinubu wọ́n lọ sí school? Kí ló dé? Kí lọ̀bọ ṣe ṣorí tí náà kí ò ṣe? Dorcas Adéyínká Empowerment Foundation, ẹ̀yin ni mò ń bá wí. All your sponsors and your trustees, I'm talking to you because these two people are under your care. So why can you not measure them with the same measurements? Why is one having a preferential treatment than the other? These two sets of people are under your care. Fọlá Tinubu Sariyu, ọmọ mẹ́rin ló ní. Ìyá àbèjì, ọmọ mẹ́rin ló ní. Fọlá Tinubu, ó lọ́wọ́ méjì, kò sí nǹkan tó ṣe ọwọ́ ẹ̀ ò rọ, ẹsẹ̀ ò rọ. Rọ. Why tóun fi wá ní better treatment ju ìyá àbèjì lọ? Justice for Folúṣọ́ ìyá àbèjì. Àwọn méjèèjì, wọ́n wà under your care. Why tí ó fi jẹ́ wípé ìkan ló gbéga, o abandon kejì, o dẹ̀ wá abandon eléyìí tó wà vulnerable, o dẹ̀ lọ fi sí under agency? I want to know. People want to know why the two women under your care, both of them have four children. One is sane. One has intellectual disability or she's mentally retarded. Why tó fi jẹ́ pé lè tó wà mentally retarded yẹn ni ò get nǹkan kan under your foundation, yet both of them are under your foundation, Dorcas Adéyínká? Yet ìyá olówó, godmother olówó, Ó fún ẹ ní 10,000, 10 million ní last year. Ó dẹ̀ tún fún ẹ ní 10 million ní ẹnu ọjọ́ 3 yìí, but ó ò rí nǹkan kan fi ṣe ju Fọlá Tinubu lọ. Dorcas Adeyinka, what are you telling us? What does your foundation stand for? Is it for the masses or for showing off? And you show off and show off. We have two people that are two families that are under your care with the same number of children. Two women that are under your care. Yet one is more favored and the other one is totally neglected, and in fact, she died. And you have nothing to come and tell us than Àṣàkẹ́ ti gé ẹ létí lọ, ẹ̀yin ò gbọ́ nǹkan kan. We just want to know, is this how your NGO operates? Is that the aim and objective of your NGO or your foundation or your initiative, whatever you call it? I want to know. People want to know. We want to know when you think or when you know that Iya Ibeji's problem is beyond your foundation, who did you handed her over to? You just took the decision to put her back on the street where you saw her. And yet, you can gallivant about with Fola Tinubu, who tí ò sí nǹkan kan tó ṣe, ẹni gan tí nǹkan ṣe, ó gallivant pẹ̀lú ẹ̀, ó dá ẹni tí nǹkan ṣe, ó dànù bí omi ìṣọwọ́. It shows you have no passion for what you are doing. It shows that your organization is just for show off and for scoring points. It shows that Ìyá Ìbejì, Folúṣọ́ Ìyá Ìbejì, needs justice. Where are the twins? Where are the twins? It's a question. Mo fẹ́ answer from Dorcas Adeyinka Empowerment Foundation. I want answers. The whole Nigerian wants answers. Every Nigerian in diaspora, they want answers. What happened to the twins? What happened to their mother? We want answers. Let me reiterate nǹkan tí mo wá béèrè online lónìí. Firstly, answer tí mo fẹ́ tí àwọn ọmọ Nàìjíríà tó wà ní diaspora àtàwọn tó wà nílé lóko lọ́nà ọjà, ẹ bá mi share ètò ìkówọ̀ gbòòrò ayé lọ. Ẹ jẹ́ kó dé 100 million people tó wà ní Nàìjíríà, half of Nigeria, torí 200 million ní wá. One, kí ló dé tó jẹ́ wípé Fọlá Tinubu ó ní ọmọ mẹ́rin, àwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin wọ́n lọ sí private secondary and primary school, under care ẹ̀ ló wà Fọlá Tinubu. Ìyá àbèjì Folúṣọ́, òun náà ní ọmọ mẹ́rin, àwọn èyí tó dàgbà nínú àwọn ọmọ ẹ̀, kí ló dé tó jẹ́ wípé wọ́n lọ sí school? Care ẹ̀ làwọn méjèèjì wà o. Kí ló dé tó jẹ́ wípé Fọlá Tinubu ó kọ́ odidi ilé fún, kí ló dé tó jẹ́ wípé ò lè gba yàrá fún ìyá àbèjì? Kí ló dé tó jẹ́ wípé ó di méjì o? Ìkẹta, nígbà tó mọ̀ pé wàhálà ìyá àbèjì pọ̀ fún ẹ, Kí ló dé tí o gbé padà sí appropriate agency? Onílójú títì ló ti mú wọn, ní ojú títì náà ló sì dá wọn padà sí. Ìkẹrin, kí ló dé tó jẹ́ wípé nígbà tí ìyá ìbejì kú tán, ò ní empathy fún, kò sí nǹkan kan tó kàn ẹ́ ń bẹ̀? You hated her to the point of death, yet she was under your care when she was alive with her and her children. Because we did not know when you returned her back appropriate agency. The fourth question or the fifth question is, where are the twins? Why is your platform being used as a propaganda platform? Because all other platform, wọ́n béèrè ní kí ló pa ìyá ìbejì, justice for ìyá ìbejì. Your own platform is pointing an accusing finger on Abike Jagaban Helping Hand Foundation tí wọ́n ti gbé àwọn ọmọ yẹn sílẹ̀ tí wọn ò tí ò sí under care wọn. Ìwọ tó wà under your care, when did you return them to the appropriate agency? And why tó o fi lè tọ́jú wọn bó o ṣe tọ́jú Fọlá Tinubu? Fọlá Tinubu tó lọ́wọ́ tó lẹ́sẹ̀. Ìyá ìbejì ó wà mentally, ó ní mental illness la lè sọ. Ọkọ ẹ̀ náà ní mental illness. You abandon those ones. You abandoned them. You isolated them from people that want to help them. You did not let us know where they are. And when you finished with them, you threw them back on the street. Who does that? Dorcas Adeyinka. Tó bá yẹ pé èmi ni mo ṣerú nǹkan tó ṣe tí mò ń ṣe lónìí ni wàá wá béèrè question lọ́wọ́ mi. Tó bá jẹ́ pé Àbíkẹ́ Jagaban Helping Hand Foundation ló ṣe ní tí mò ń ṣe yìí náà ló máa máa ṣe fún wọn. And the reason tó dẹ̀ ṣe dùn mí gan òun ni pé ìlú òyìnbó ló ti wá. Orí example, ó dẹ̀ mọ nǹkan tó yẹ kó ṣe. But nítorí pé o ti ní àwọn bàbá àti ìyá nígbẹ́jọ́ tó sọ fún ẹ pé n tó bá ṣe àṣegbé ni, kì í ṣe bí kápáyàn, kì í ṣe bí pé kéèyàn kú ní kíá ẹ. Téèyàn bá kú ní kíá ẹ, èèyàn máa ń dìde, wàá ṣe the needful, wàá lọ sọ́gọ̀ ọlọ́pàá, wàá sọ nǹkan tó mọ̀, wàá gbéra ẹ lọ, wàá sọ nǹkan tó mọ̀, wàá tó dẹ̀ jẹ́ pé o dẹ̀ máa ń sọ̀rọ̀ ní orí social media, wàá jáde síta, wàá sọ nǹkan tó mọ̀ ń pẹ̀, wàá sọ ohun tó ṣe, ibi tó ṣe dé, àti pé reason tí o ò fi lọ dá wọn padà fún appropriate agency. Dorcas Adeyinka, do the needful. Do the needful. Ó ti pẹ́ tó ti máa ń fi èèyàn ṣe pepper dem. Èèyàn kan ló kú yìí o. Pepper dem náà ló ṣe débẹ̀. Èèyàn ló kú yìí o. Èèyàn ló kú yìí o. Ó dẹ̀ sì ń ṣe pepper dem yẹn nítorí pé ẹni tó gbé dìde tó wà lórí platform, àwọn tó ń sọ̀rọ̀ lórí platform ẹ, they are members of your team tó ń sanwó fún every month. They are members of your team. So ẹ̀yin ta ni wọn ò bá wà? Kí ni wọn ò bá wá sọ? Justice for Ìyá Ìbejì, Folúṣọ́ Ìyá Ìbejì. Èèyàn ló bí o, ọ̀nà ló jìn, ẹ̀rú ní bàbá o. Táyé bá yẹ wọ́n tán, ìwà àbàjẹ́ ni wọ́n ń wù. Òun ló mú onípẹ̀ǹdé àkọ́kọ́ tí ó fàyà rẹ̀ bòrò. Wọ́n pè tá ìta ò dá o, wọ́n pe oró oró mi jìjì o, wọ́n ní kán wá yẹ inú ìyẹ̀wù ọba wò. Òwe ni mo pa fún ẹ. Tó bá yá, ayé ń yẹ ẹ́ ni. Táyé bá yẹ wọ́n tán, Ìwà àbàjẹ́ ni wọ́n ń wù. Ìwà àbàjẹ́ òun leléyìí o. Tó o bá jáde síta kó wá sọ ẹni tó fa Folúṣọ́ ìyá àbèjì àti àwọn ọmọ ẹ̀ lé lọ́wọ́ nígbà tó sọ pé wọ́n kúrò ní under your care. Otherwise, under your care ni wọ́n ti kú. We need answers. We need answers. We need answers. Dorcas Adeyinka Empowerment Foundation. This program is directed to you. We need answers. That vulnerable people, that vulnerable person, that vulnerable woman with four children that was under your care. We need answers as to who you handed the family over to when you are done with them. Otherwise, we have not done talking. We have just started talking. God bless you all.